Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ní abẹ́ àsíá Alaba Panel Evangelist. Praise the Lord. Praise the Lord. Ní abẹ́ àsíá bàbá wa Olùsọ Ọmọlẹ́kí. Praise the Lord.
Gẹ́gẹ́ bí àfihàn nínú ọmọ ìpérò, gẹ́gẹ́ bí Ìṣèyí Maria ti wá kí wa nínú ọmọ ìpérò, gẹ́gẹ́ bí Sàtìlísà ti wá kí wa nínú ọmọ ìpérò, bàbá tó wá kí wa nínú ọmọ ìpérò, ó tó wá kí wa Nínú ọmọ ìpérò.
Olùsọ.
Hello. Gẹ́gẹ́ bí ṣe dédé àràn yóò kọ́kọ́ wọ̀ ẹ́ ti bẹ́.
Abẹ́ni òkèèrè.
Kí ẹ̀fọ́ mi fẹ́ wọ́n. Ajẹ́.
Abẹ́ni, abẹ́ni.
Mẹ́ni rà ẹ mọ́. Hey, listen, listen. Mẹ́ni rà ẹ mọ́. Torí Bíbélì Hábákùkù orí 2. Ó jẹ́ ìgbéni fún ẹni tó ra tayíntayín ògógóró fún aládùúgbò ẹ̀. Now, kagbọ́ kagbọ́ bàmí. Now, lúpọ̀ ọmọdé máa fi wé ẹsẹ̀ Tímọ́tì. Bàbá náà jọ máa jí báyìí jẹ́. Mo yíwo bí rẹ̀ wé kiri. Ṣùgbọ́n mi fọ́ àbọ̀ nípa ọmọ olùsọ, ojú olùsọ ó gbògógóró lẹ̀ hún. Mo wá ka fọ̀rẹ́ fẹ̀ mi, èsè mi ó gbògógóró lẹ̀. Torí mẹ́ ní gbògógóró lẹ̀. Àyọkọ̀ à ń gbògógóró lẹ̀, mo kó owó ibẹ̀, mo kó owó ibẹ̀, mo kó tì í. Náà ti make sure pé mo kí wọn káàbọ̀ yìí. Ibo ìwọlẹ̀ òkú bá mi, mo kí wọn o. Àmọ́ bínú, ẹ ò gbóyà fọ́nà ìjùjà díẹ̀díẹ̀ ní ká bọ́ yìí. Torí pé ẹ̀jẹ̀ ó ra nínú ẹ̀ náà rẹ̀, òun rẹ̀ rà mí rí. Kùsẹ́ńdẹ̀ tí ru níbẹ̀ yẹn tí ru nìkan mi ní. Nígbà ọmọ tó lé bí náà rọ̀ ẹ̀jẹ̀ fọ́ òkè fọ́ dòmẹ́ mo fẹ́ ẹ̀sẹ̀ rẹ̀ fọ́. Àwọn pé nígbà àkọ́kọ́ fọ̀ ní owó yìí, mo jà ń fẹ́ gbá mi. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà dẹ̀ wá láyé mi jẹ́ àfọ́fẹ́ ẹ̀sẹ̀ sàfẹ́ gbá mi fi ìpẹ́rọ̀ láyé jẹ́ tiẹ̀. Mo dé, bí ìṣe kéde, bí ìṣe ọbẹ̀ pàànà. Mo dé wọ̀, mo dé sí mẹ́tọ́ fọ̀. And so, ní ìsàtí àìsàn tí jókòó yìí, a máa jẹ́ yí, a máa jẹ́ jẹ́ àṣẹ bí ẹni pé ẹ̀rí wa, tàbí kà wá kẹrí.
Bàbá mi wá, kábíyèsí wo sẹ́bà mi. Ẹ yóò wá yìí, dédé wa ọ̀kan ara ni. Ṣùgbọ́n mo fẹ́ jí ọmọ sáànù mà pé bàbá olùsọ yìí bá wa ni. Bàbá olùsọ wò ṣe nágbà ìjọ kan jí kẹ́ pé wò ṣe o. A ká lọ sà.
Mo tó mú yìí.
Everybody, everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement. We no get the rival. Oh, to get update and get informed oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Yóò. Yóò. Wow. Yóò. Eh? Wow. Isa ti jẹun nílẹ̀ bẹ́ẹ̀ ti kóró. Àkóró. Ah ah. No be yam.
Sàámú, làmú chájà ni wá mi wo mú lọlé.
Owó rẹ̀ yìí.
Orí kúlà, bá mi júwe rẹ̀ Sarah. Sarah, làmú wá. Ẹ mọ mi ẹ jẹ.
Àmàlà àgbo jẹ̀dí wọn.
Àgbo jẹ̀dí.
Ó fẹ́ kóró. Kóró.
Kò tí ì lè dé, ṣé táìmù la lọ lánàá? Sarah, lórí kúlà làmú bá làmú chájà ni wá, mo fẹ́ plug ilé kù. Sí ẹ Sàámú, Sàámú, jọ̀ọ́ bá mi mú. Bá mi mú, mo bẹ̀ ẹ́ jọ̀ọ́ àbúrò. Bébí ẹ káàárọ̀.
Kúrò náà.
Sàámú, jọ̀ọ́. Ó máa fò, ó máa dìde.
Ó rẹ̀ ni. Wow, ọ̀fẹ́ ọ̀fẹ́ fún.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kàn sí ìdọ̀la kò jẹ́ dìde.
Ọ̀fẹ́ fún. Wow.
Ó ṣẹlẹ̀ wo ìmọ̀ ló túkọ̀ owó tún fà.
Ọ̀gá. Ó lágbára. Iṣẹ́ lẹ ṣe o, Ìpérò. Ẹ kúṣẹ́ o. Ẹ bá mi, ẹ burú sà, à ṣe mo dúpẹ́. Yes sir. À ṣe. Ẹ burú, Ọlọ́run á ṣe. This is the sepulchre of Daddy. Well done. Yeah, kí Alaba, kí tiler wá bẹ̀rẹ̀ sí lẹ̀ kó tiles inú kíní tomb yìí. Wọ́n máa tiles ẹ̀ round. Wọ́n á fi block méjì lẹ̀.
Wọ́n máa tiles inú.
Wọ́n á ṣe mẹ́ta, one, two, three. Wọ́n á ṣe mẹ́ta wá sókè. Wọ́n á fi méjì sísàlẹ̀. Wọ́n á fi lẹ̀.
Tí wọ́n ní tiles ẹ̀.
Ilẹ̀ yẹn á jẹ́ Wọ́n ní tiles yẹn. So wọ́n á lè ríbi kó iyẹ̀pẹ̀ sí dáadáa nísàlẹ̀. Wọ́n ní tiles iṣẹ́ floor ìsàlẹ̀ o. Òkè ní ìta nìkan náà máa, orí floor ìta yẹn nìkan tí wọ́n bá ti gbé slab wọ̀nyí sórí ẹ̀, wọ́n náà máa tiles. Wow. You didn't get anything? Okay. You said what?
I'm looking at the slab. After the casket, will there be sand?
They will put sand on it, then they will now put slab. Wọ́n máa slab ẹ̀, tí wọ́n bá ti da iyẹ̀pẹ̀ sí tán, they will now slab it. Wọ́n wá rẹ́ slab yẹn, so a wá ṣe àwọn tiles tí mo rà sílẹ̀ yẹn, a wá ṣe gbogbo ẹ̀ sórí ẹ̀, a wá máa dán gbẹrẹ. So a gbé fọ́tò Jésù síbẹ̀, fọ́tò bàbá wà ńbẹ̀, then that's all. So iṣẹ́ tó ń ṣe níbí ìlànà náà ni mo ń try àti wò ó sí. This is good. This is good. Baba's house has been done. That is it. Wow. Ilé bàbá nìyí. Wow. This is good. This is good. So this is the house. It is beautiful. Mo ti rí èmi. Mo ti rí. Ẹ pẹ̀lẹ́ mà. Ọmọ mi lẹ́ o.
Ǹlẹ́, my dear. Ǹlẹ́. See this and see this. Where I was born, where I built. Hallelujah. Hallelujah. What a documentary this morning. What a documentary this morning.
My leader, sir. Kábíyèsí àṣewà náà sọ Ọlọ́run àwọn owó sà. Dédé gbẹ́ pè mí nànà yà á lọ Ìbàdàn lára àwọn ẹran wa. Òru mo land ni. Ẹ sà, mummy kẹ́ ń bẹ̀. Ẹ ṣeun sà, Ọlọ́run àwọn ọmọ sà, mo dúpẹ́ sà.
Where we were born and what God has done. Come and see what the Lord has done. I can see what the Lord is doing.
Hello, akamúra káwáyé.
Àlàbá Parí, ọmọ olóòkú.
Ọmọlúwàbí.
Ǹlẹ́ o.
Ọmọ tó yà bí tó fọjá aràn pọ̀n.
Ee.
Ọmọ ló mẹ́kọ́ ẹ̀gí o.
Ọmọ ló mẹ́kẹ́ ẹ̀gí o. Àrèyé rọmọ bẹ́ẹ̀ ọ̀nà rògbà.
Ajípẹ̀rẹ̀ lájẹ́.
Ẹ ọmọ òwúrọ̀ kùtùkùtù pa màlúù. Ẹlẹ́dàá orúkọ oríkì ó máa lé. Ọmọ òwúrọ̀, ọmọ òwúrọ̀ jẹ́ màlúù. Àwọn ará yẹn, àwọn ajípẹran lájẹ́. Ọmọ òwúrọ̀ jẹ́ màlúù rẹ̀, àwọn ọmọ òwúrọ̀ jẹ́ màlúù rẹ̀. Àwọn ọmọ òwúrọ̀ jẹ́ màlúù àkàrà òbé. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ìbá lè jẹ́ màlúù náà owó àgọ̀ ńgọ́. Ọmọ ló mẹ́kẹ́ẹ̀gì, mo mà kí ẹ o. Rúùtù rúùtù. Lẹ wo rúùtù ẹ, wo rúùtù ẹ lọ, rúùtù ẹ bọ̀. Ǹlẹ́. Ó ga jù. Ìpẹ́rò ṣe yìí o. Ẹ káàárọ̀ sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Okay, sir. Get this one.
Ẹ gbà pé ní ọjọ́ kan agbára náà yóò dòkú. Ó gbà pé bí ó ṣe wà yìí, olóògùn òkúta ò ṣe é gbá mímọ́ ni ọ́. Ṣùgbọ́n èékánná ọwọ́ lásán lásán tó bá mú ọ, wọ́n mọ̀ pé ìwọ kì í ṣe òkúta tá a lè gbá mímọ́. Ordinary ènìyàn ni ọ́. Ẹ bá pè ọ́ lórúkọ òkúta ò ṣe é gbá, jọ̀ọ́ ṣọ́ra ẹ o. Jọ̀ọ́ ṣọ́ra ẹ o. Mo pe àkíyèsí mi àti rẹ wípé kí ni a ó rò nípa tìrẹ nígbà tí o bá fi ilé ayé yìí sílẹ̀? A ó sọ, a ó sọ. Mo ṣí èmi àti rẹ níyè wípé ilé ayé yìí ilé asán ni o, òfo ni o. Bàbá yìí wò ó kùtù ó kọ́ ní mo lè pa, mo lè mú, mo lè sọ̀kè ilẹ̀ láyé. Èrèdí ló jẹ́ dádì mi. Àtẹni tó pa ni, àtẹni tí a pa, àtẹni tó lówó, àti tálíkà, Gbogbo wa la ó jíyìn lọ́dọ̀ Ọlọ́run. Máa ronú níbi tí o fẹ́ wà, níbi tí o fẹ́ bá ìṣòro rẹ dé. Ibi tí ayé rẹ bá ọ dé, orúkọ tí à ń pè ọ́ láàrin ìlú, láàrin ìjọ, láàrin mọ̀lẹ́bí, orúkọ tí à ń pè ọ́. Ǹjẹ́ ó hà yẹ ọmọ Ọlọ́run bí? Ṣé ó yẹ ọmọ Ọlọ́run bí? Mọ́mì, jẹ́ kí n sọ kíní kan fún ọ, aṣọ tí a wọ̀ yìí, àǹkóò ni. Hallelujah. Àǹkóò lásán làsán ni. Kò mean pé òun ló fẹ́ gbé ọ dé ìjọba ọ̀run. Iṣẹ́ ọwọ́ rẹ ló máa gbé ọ dé ìjọba ọ̀run. Mo ń pe àkíyèsí rẹ lónìí o. O lè kú lóòótọ́. A lè kú lóòótọ́ ká kọrin kan. Aláma kọrin yọrí yẹn pọ̀ ní mímọ̀ sí ọ. Wà wọlé ìjẹ́ ìrora. Wà wọlé
ìtẹ́ ògo.
Èèwọ̀ ọkàn mi. Ìjìnlẹ̀ tí mo mọ̀.
Tó fi tàn mọ́lẹ̀ sáyé o, wọ ilé ayọ̀.
That is Joshua tó tàn. Ìmọ́lẹ̀ tá a fún ọ yẹn sí ò tàn. Tálẹ́ǹtì rẹ, èyí tí a fún ọ, kí ló fi ṣe àtàyè? À á béèrè, à á béèrè lọ́wọ́ rẹ kó tó di pé o wọlé. Iṣẹ́ tí a bá rán láti ọ̀run wá, òní kó wá jẹ́ nílé ayé. Àlejò ló jẹ́ nílé ayé yìí, àtìpó lásán làsán ni. Ilé rẹ̀ máa ń bẹ lókè. Ilé ayé dàbí ẹni tó travel lọ ni o. Ìbá lọ ìlú Èkó, kó lọ ìlú Èkó, kó lọ ibikíbi, àjò ló lọ. A máa retí àti padà sínú ilé. A ní tàjò gbé sájò. Mo ní a ní tàjò gbé sájò. Mo wá rọ̀ wá, ìrìn àjò ayé yìí, ìrìn àjò ọgbọ́n ni. Ká fi sùúrù dúró de àkókò wa. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe, má jẹ́ á kánjú. Tí a bá kánjú nílé ayé yìí, àkánjú kú ni. Lórúkọ Jésù, a ò ní kánjú kú. Mo ní a ò ní kánjú kú. Màmí, gbàgbọ́ Ọlọ́run. Dá tìẹ fún Ọlọ́run, máa ṣe bó ti tọ́, máa ṣe bó ti yẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Aṣọ àlàyé a fún ọ yìí, bí ó bá bàjẹ́, àbí ẹ̀wù, má jẹ́ káyé tako sí o. A ti forúkọ yìí pè ọ́ o, má fi báyé jẹ o, má fi báyé mu o. Tó bá fi báyé jẹ, tó bá bàjẹ́, àmọ́ bí ẹ, àmọ́ bí ẹ. Dádì, alóore la pè ọ́ o, alóore yẹn kọ́ títí ọjọ́ ayé rẹ̀. Bàbá yìí kọ tiẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí títí dé òpin, kò ní àbàwọ́n. Akọrin tiẹ̀, má fi báyé jẹ, má fi báyé mu. Akọ aládùúrà tí o jẹ́, màmí, Séráfù tó o jẹ́, ayaba tó o jẹ́, má jẹ́ olépè lẹ́yìn rẹ̀. Màmá aládùúrà, má jẹ́ ọ̀rọ̀ bá jáde wípé a sì bí aládùúrà la pè ẹ́, o ti ṣe mistake. A ti ti ipasẹ̀ rẹ sọ orúkọ ògìṣẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, Ọlọ́run á dáríjì gbogbo wa. Kí ni a ó sọ nípa tirẹ̀ nígbà tí ìpè rẹ bá dé? Lórúkọ Jésù, ilé ológo kò mà ní bọ́ lọ́wọ́ wa.
Lọ́wọ́, mo fẹ́ kó o dìde dúró níbi tí o wà báyìí, kó máa mú bọ̀. Oye tí o lè fi ràn ìpàgọ́ yìí lọ́wọ́. A máa mú bọ̀. Àná, àwọn tó wá wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní dúpẹ́ lọ́wọ́ wọn. Okùn ìní, ẹ jọ̀ọ́, máa dìde níbi tó wà, àkókò ti lọ, máa dìde kó máa mú bọ̀. Ẹ rí bàbá, bàbá ti mú tiwọn sílẹ̀. Orúkọ Jésù, bàbá, ẹ máa gbẹ̀yìn àwọn arúgbó yín. Máa dìde kó máa mú bọ̀. Àkọsílẹ̀ ní kẹrò, ohun àdáyébá, ohun tó bá gbìn ni wọn yóò ká o. Àkọsílẹ̀. Àkọsílẹ̀ ní kẹrò, ohun tí o bá gbìn, ohun tí o bá gbìn ni wọn yóò ká o. Àkọsílẹ̀ o ní kẹrò. Ṣe rere, ṣe rere, Michael. Hallelujah. Àmín Jésù. Ẹ pàtẹ́wọ́ fún bàbá dáadáa, ẹ pàtẹ́wọ́ fún bàbá dáadáa, ẹ pàtẹ́wọ́ fún bàbá. Ẹ sọ pé bàbá ẹ ṣé o. Ibi tó kàn báyìí, àpótí, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, ká fìyẹn jó ká máa lọ sílé, àpótí ló kàn báyìí. Wọ́n pinnu nínú ọkàn wọn, wọ́n gbèrò ìbàjẹ́. Ọ̀gá akọrin mo jàjà yìí, ó yá wá gbé lókè. Bí wọ́n ti rò ó, Olúwa kò gbọ́dọ̀ gbà.
Yóò dìjọ àpótí Elédùmarè ọba. Àwọn yìí máa ń kàn sí gbogbo alágbàdà ìlú.
Ẹ jẹ́ wà ní dídé dúró, orin parí sí tá a fẹ́ fi gba oore ọ̀fẹ́ láti ẹnu ọkọ̀. Ẹ jẹ́ kí á wà ní dídé dúró. Ẹ jẹ́ ká sọ ní gbólóhùn kan. Bí màmá, wọ́n ní mi sọ Ọlọ́run mi sì ká. Ee màmá, wọ́n ní mi sọ Ọlọ́run mi sọ.
Jésù olóore ọ̀fẹ́.
Mímọ́.
A dúpẹ́ lọ́wọ́ Bàbá ọ̀run òun ayé, ọba ńlá tó mọyì àwọn ìràwọ̀.
Kábíyèsí.
O ṣé o pé ò ń gbọ́ tiwa, túbọ̀ máa gbọ́ tiwa.
Àmín.
A pè ọ́ fún ayẹyẹ yìí, ó bá wa bẹ̀rẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ó tún bá wa parí ọjọ́ kẹta láyọ̀ àti àlàáfíà.
O ṣé Olúwa.
Ìṣẹ̀lẹ̀ aburú ò ṣẹ̀ sí wa.
O ṣé Olúwa.
Ẹ̀yin bàbá náà, àwa náà mọ̀ ọ́ pé ìbà ọmọ ni lóòótọ́.
O ṣé bàbá.
Jọ̀ọ́ bàbá, gba ọpẹ́ wa. Àwọn ènìyàn wa tá a pè tó fìfẹ́ wá, wọ́n ti bá wa ṣe báyìí, wọ́n padà lọlé wọn, jẹ́ kó padà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ̀. Ààbò Jésù kó wà lórí gbogbo wa. Àṣẹ Jésù, agbára àti àṣà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Israel. Hallelujah méje, hallelujah méje lápapọ̀, one, two, go. Hallelujah, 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 hallelujah.
Ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí ó bá wa ṣe ayẹyẹ. Òkú náà kò ní jẹ́ òkú àkúfà láàrin ara wa o. Ẹ ṣé gan, ẹ délé láyọ̀ àtàlàáfíà o.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo holy tó ń bẹ ní ìlú òde ayé. Ẹ ṣé. Jésù, ṣé o, ṣé o.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Anya ye no, anya ye no.
Òṣìkà ẹ̀gbọ́n pàbúrò. Bọ́dà mi, wọ́n kúre yìí. Bọ́dà mi, wọ́n kúre yìí. Wọ́n pa o. A ti kọjú ẹ̀ tẹ́lẹ̀ sí à.
Akọ níbẹ̀ yẹn jọ. Bóyá akọ níbẹ̀ yẹn.
Ẹ̀mẹ́ra ìtú bẹ̀bẹ̀ yìí mọ̀ kó.
Ìjọba kan wáyé wẹ̀ ya fọ́tò rí.
Ará oko ni. Àbá Pétọ́lá àti Lámúwá.
My bobo, how are you?
Àwọn àlẹ́ níbẹ̀ yẹn o. Alẹ́ òye mi. A kú àsẹ̀yìndè o. Pa Bishop. Prophet Akínpolúgbé Ìpérò ti lọ. A máa kú àsẹ̀yìndè o.
Ọwọ́ mi bàbá rélé. Lábẹ́ gba ọwọ́ mi rélé kí bàbá.
Wọ́ọ̀lù gímọ̀.
Bẹ́ẹ̀ ni kí máa ọwọ́ àwọn tí mí rí.
Wọ́ọ̀lù gímọ̀.
Ọwọ́ àwọn tí mí rí. Ọwọ́ àwọn tí mí kí bàbá. Wọ́n lè ṣe pẹ́.
Ẹlẹ́dá.
Alẹ́. A ṣé o. A kú ìdìde o. Lẹ́ òye ẹ̀. Aya mi ẹgbà. Mo kí ẹ o.
Wọ́n mi wọ́n kàn sẹ́ ní àìfọ̀ ìfọ̀m mi. Wọ́n gbé wọ́n abẹ́ ìbà mi wọ́n fọ̀n mi. Ẹ sọ̀rọ̀ kábíyèsí sọ. Irọ́ o, wàhálẹ́ o. Wọ́n tó bẹ̀ tó wọ́n bàbá mi bẹ̀ wọ́n tó bẹ̀ fọ̀. Náà fọ̀ kú wa. Ìwé kòkè tí.
Ọmọdé kòkó àti àgbà.
Wọ́n kòkè tí ó yá kòkó.
Ókè fọ̀rọ̀ ẹgbẹ́ bá wà.
Múnà yìí.
Aṣọ rẹ̀ yẹn la mú wá. La mú wá aṣọ rẹ̀.
Wẹ̀ níyàn, wẹ̀ níyàn.
Bẹ́ẹ̀ni gbé ọ̀rọ̀ dàbí bá gbé ọ̀rọ̀.
Sórí àwọn ìwọ kó wà cruise kó wà. Àgbélọ̀dù kan sí 5,000. Mo fà ní.
Down, down, down.
Kíá lọ́ọ̀dù kan sí 5,000. Bàbá lú gbogbo.
Lùgbọ́n náà ìbámu náà bá ṣe ni ọ̀nà iye màá yá ṣe é. Ó yẹ ti mọ̀ fọ́ ní mọ̀ ní ṣe ní tẹ́lẹ̀. Èyí ọ̀nà lè bá àjàyè fún kúnná yìí lẹ̀ tí Ọlọ́run kà ṣe mistake mọ́ kó ìdí ẹ̀ ní
Ìṣẹ́jú gbọ́lẹ̀ bẹ́ẹ̀ kàkàkí.
Alàgbà Ìpérò lẹ́ o, ẹ̀kọ́ àsẹ̀yìndè o. Ẹ ṣe double primate rẹ.
Kábíyèsí olúwa mi.
Lẹ́ o bá mi.
Mẹ́yìn òkú bàmí lọ́wọ́.
Mo kí n o. Ẹ ọ̀dẹ́kù. Owó rẹ mo rí ẹ o. Àṣẹ bàmí.
Chief Alẹ́lẹ́ obìnrin yẹ kí.
Alẹ́lẹ́ obìnrin yọ̀.
Chief Alẹ́lẹ́ ẹlẹ́dàá o.
Obìnrin yọ̀.
Oògùn ẹ̀tàn ọmọ mu dànù ra.
Ẹ kutu bàbá ìta o ṣe.
Sami o.
Àná mi lẹ́ o, káàbọ̀, àkú àdúró tí náà o, àkú àsẹ̀yìndé bàbá o, lẹ́ o, àkú ìjókòó bá mi yèmí, mo mà kí àkú àsẹ̀yìndé bàbá o, ẹ̀yin àhàn wá o. Àlàbá mọ́dàn a ṣètò ẹ̀ lẹ́bàá mi à ń ṣe. Dangote rè é ṣe Dangote rè Dangote.
Wọ́n bá ná owó yìí, wọ́n bá ná owó wọn níwọ̀n yìí. Wọ́n bá ná owó yìí, ó ra ní owó yìí. Àgbí lọ́lọ́gún sáyà ni o.
Àgbí lọ́lọ́gún sáyọ̀ ni o.
Lọ́lọ́gún sáyọ̀ mi hùwà.
Kọjá àmúdà.
Ọjọ́ àmúdà.
Ẹ ti hóró lè.
Ṣé aláwọ̀ ẹ̀rọ ọkọ̀ náà ìrìn yóò rí à?
Bàbá tó wà kẹ́kọ̀ọ́ yìí. Ó ní
Ee, mo máa lọ.
Bàbá ti fọ́ jẹ́.
Èmi ẹ̀gbẹ́ ẹ̀ máa mú ọ̀tà lọ́la.
Bàbá yóò pé o.
Wọ́n ẹ̀gbọ́n mi. Lọ́dà.
Ṣé bọ́ ẹ̀gbọ́n wo ra ni?
Ojú ẹ̀gbọ́n.
Àmọ̀ ṣé o. Wọ́n gbà ìgbà wọn ní jáde àgbà ìgbà wọn ní àbí.
Tẹ̀lé wọn mo fẹ́ la ka he jẹ. Ó dàbẹ́ pé ẹ̀ mú òkú bàmí kpọ̀rọ̀. Ẹ̀ mú kpọ̀rọ̀. Ó dàbẹ́ pé ọmọ ìjà ka he jẹ. Ajá má pè mí.
Mo like owó gan. Mẹ́ẹ̀mú owó sí rẹ̀. Ya pé owó yìí. Ọ̀rọ̀ mẹ́ẹ̀mú owó sí rẹ̀.
Rọ́dà o.
Owó já pé, já pé, já pé, já pé. Wọ́n ní já pé. Já pé, já pé, já pé.
Ìyẹ̀mí wá kí mi. Ó gbé ẹmu àtọwó, ó mú kí mi. Bí wọn fẹ́ sọ̀sọ̀ bí ó bá wọn gbà. Ó gbé ẹmu lẹ̀ àmọ́ àyè owó ẹ̀ abẹ́ bá mi pẹ́.
Kábíyèsí á pa ẹni kábíyèsí. Wọ́n máa jẹ́ kábíyèsí ọba.
Jọ̀wọ́ kankan. Ẹ̀jẹ̀ àjọ kọ́ bẹ́ẹ̀ yọjá.
Amukene se ŋana tule wa. Amuse ŋana tule wa. Mama dayi mo.
Ayé ní ìdájọ́ nígbà ìpàdé.
Ẹ mo ti ẹ kadila kaga wa mo ti kaga wa. Bami, mo kí yín o, alẹ́ sà, akábọ̀ sà, a ṣeun, akú àsẹ̀yìndé bàbá o, alẹ́, yes sir, ẹ bami. Arówójolú, arówójolú, alẹ́ mo kí yín o, àṣẹ bami, yes sir, yes sir, yes sir.
Gbé ká ẹ. Gbé ká ẹ.
A máa rí ẹ̀ bá rí ẹ̀ máa ní bí ẹ bá rí ẹ̀ máa rí wọlé.
Mo rí bẹ́ẹ̀ wo stop fún mi.
Ọlọ́pàá afẹ́rò fún ara.
Wo lè stop ẹ̀. Mo tọ́ lẹ́nu ẹ̀gbá. Owó bá fẹ́ béèrè ká béèrè lọ́wọ́ mi. Mi ìsagídí ìsẹ̀mẹ́tì fọ̀rọ̀ èmi. Ọmọlúwàbí ẹ̀ sọ̀rọ̀ mi.
Alaba. Hello. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Evangelist Alaba Akíngbòlúgbé.
Evangelist Alaba Akíngbòlúgbé. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe níbí báyìí lénìí?
Bàbá wa Pa Bishop Emmanuel Akíngbòlúgbé, àwọn ló solóògbé. So a dẹ̀ pé.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
A dẹ̀ pé ará àti ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí lè ní pé a fẹ́ wọ ilẹ̀ wọn.
A fẹ́ wa ihò.
A fẹ́ wa Ta fẹ́ sin wọ́n sí.
isà òkú ta fẹ́ sin wọ́n sí. Okay.
Òun là ń ṣe lénìí.
All right. Ẹ ṣé. Thank you very much.
Thank you, sir.
Ẹ kú àsẹ̀yìndè.
Àwa nìyẹn o.
Lórúkọ Jésù, ẹ̀yin bàbá yóò sàn wá. Ẹ ṣeun o. Yes, sir. Ẹ jọ̀ọ́ sà, ẹ wá sà. Ẹ dúró báyìí. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ẹ káàárọ̀ sà. Ẹ ra sà, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Akíngbòlúgbé Ọmọdún.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Akíngbòlúgbé Ọmọdún.
Akíngbòlúgbé Ọmọdún.
Ọmọdún.
Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ṣe níbí báyìí lénìí?
Ó ń ṣe òkú bàbá mi.
Ó ń ṣe òkú bàbá. Ṣé òní náà ń ṣe ni?
Òní gẹ́gẹ́.
Kí ló tó ń ṣe?
À ń wọlé òkú bàbá mi.
Okay, ń wa ihò isà òkú wọn lénìí. All right. Ẹ kú àṣeyìdè. Kí lórúkọ bàbá yín?
Akíngbùlùgbé Emmanuel.
Akíngbùlùgbé Emmanuel. Báwo ni ó ṣe jẹ́ lórí òkè yìí?
Olórí ìjọ gbogbo Zion.
Ó yẹ kó lè ní orúkọ oyè wọn gbà yẹn. Kí lórúkọ oyè bàbá yín?
Bishop Akíngbùlùgbé.
Okay, Pa Bishop Akíngbùlùgbé Emmanuel. That's Prophet Emmanuel Èpérò. Ẹ káàbọ̀. Ó rí àmì lẹ́wọ́n dàbí ẹ pé ẹ mọ orúkọ bàbá yín ni.
Mo mọ orúkọ bàbá mi.
Oh, ẹ mọ̀. Very good. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àṣeyìdè. Ẹ ṣeun. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ mà. Ṣàlàáfíà lẹ wà mà? Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Èmi ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Omidan Kẹ́hìndé Arówójolú.
Omidan Kẹ́hìndé Arówójolú. Ẹ jọ̀ọ́, kí lẹ ń ṣe níbí lónìí o?
À ń ṣe òkú bàbá mi.
Bàbá yín, kí lorúkọ bàbá yín?
Ẹ wọlé bàbá mi.
Ẹ ń gbọ́lẹ̀ wọn. Wonderful. Ẹ Yorùbá lẹ̀ ń le. Ṣé Ìkálẹ̀ ní yín mà?
Ọmọ bíbí Òde Ayé mọ́ra yín.
Ọmọ bíbí Òde Ayé. Wonderful. Ẹ jọ̀ọ́, kí lorúkọ bàbá yín?
Bàbá mi ni Ìpérò Akíngbùlùgbé.
Báwo ni ó ṣe jẹ́ lórí òkè yìí?
Òun ni sẹ́rí. Òun ni àgbà orí òkè yìí.
Nínú ìjọ Zion.
Zion.
Ó lá jẹ́ pé ǹjẹ́ wọ́n ti jẹ oyè lórí òkè yìí bí?
Àyà ó jẹ́ àgbà mẹ́mọ́ orúkọ ẹ pé.
Ẹ mọ orúkọ tí wọ́n?
Bishop.
Ah, Pa Bishop Akíngbùlùgbé, Prophet Emmanuel Èpérò.
Akíngbùlùgbé. Exactly.
Ẹ ṣé ìyá mi. Lórúkọ Jésù Kristi, á dára fún yín. Ẹ̀yin bàbá á sàn yín o, á sàn gbogbo wa o. Ẹ ṣé, thank you very much. Yes, yes. Bàbá, ẹ káàárọ̀ sá o. Ẹ káàárọ̀ ọba mi. Alẹ́ bá mi. A kú jòkó o. Àjọ kí ẹ ṣe níbẹ̀ náà nìyí kẹ́ yí mo rí ojú dédé pé yìí. Ẹ sàngá mẹ́bí rẹ̀ bàbá yóò jókòó kó dédé oyè olùwọ́ràn yìí mẹ́rò yìí. Òun mọ fẹ́ bèrè nẹ́rù yanrín. Yí bàbá fọ̀ngà mi wọn wá ṣe níbẹ̀ náà ní. Ẹ bàbá.
Bàbá wa ìránṣẹ́ Olódùmarè, Primate, bàbá wa Ìpérò ní Ìtajà. Òun wa torí ẹ̀ wá náà ní bàbá ń wọ àjà. A dẹ̀ wá láti wá gbọ́lẹ̀. Àwa ti àṣekágbá ìkẹyìn láti wá gbọ́lẹ̀ lẹ́nu ní bàbá wa Ìpérò. Òun wa torí ẹ̀ wá ní.
Ẹ ṣé bàbá, ẹ kú ìdìde sà. Ẹ jọ̀ọ́ sà, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Chief Àgbéyè, bàbá Balógun ti Òde Ayé.
Chief Àgbéyè Ìdòwú, Bàbá Balógun of Òde Ayé. Ẹ ṣé bàbá, ẹ kú ìjókòó. Mo kí yín o bàbá, mo kí yín bẹ̀ yẹn o. Ah, ìyáàfin, ẹ káàárọ̀ mà. Yes ma. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Mákindé Elizabeth Monísọ́lá.
Ẹ káàárọ̀ mà. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, kí là ń ṣe níbí lónìí o?
Mo ń wá òkú bàbá mi, Bishop Akíngbùlùgbé Èpérò.
Wow. All right. Ẹ kú àṣẹ̀yìndè wọn o. Lórúkọ Jésù Kristi, ẹ̀yìn wọn á sàn yín o. Á sàn gbogbo ẹbí àti ará o. Á sàn gbogbo ọmọ àti ìjọ o. Jésù Olúwa wa. Ẹ ṣé, ẹ káàbọ̀ mà.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè mọ̀ yín?
Ẹ ṣé mà. Àwa ni atọ́kùn iléeṣẹ́ Celestial Half Hour TV ní gbogbo àgbáyé. Ẹ ṣeun gan.
Ẹ kú dìde o.
Thank you very much. Yes.
Màá tún pè yín ìgbà tá a bá máa ṣe àṣekágbá tán.
Kò burú. Ẹ ṣé.
Gentleman. Ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀, ẹ lẹ́ sà, ẹ jọ̀ọ́ sà, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Èpérò Ìdòwú, ọmọ bàbá Akíngbùlúgbé.
Ọmọ bàbá Akíngbùlúgbé. Kí lẹ̀ ń ṣe níbí lónìí sà?
À ń sẹ̀yìndè bàbá wa torí pé à ń gbẹ́ ilẹ̀ òkú ẹ̀.
À ń gbẹ́ ilẹ̀ òkú wọn.
Yes.
Wonderful. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ bàbá yẹn tẹ̀ ń sọ yín sí?
Emmanuel Èpérò Akíngbùlúgbé.
Báwo ló ṣe jẹ́ lórí òkè yìí?
Ó jẹ́ olórí ìjọ Zion Òde Ayé.
That shows pé àwọn ni.
Founder náà.
Oh, àwọn, oh, okay. Torí wọ́n láti jẹ́ pé wọ́n ní orúkọ kan tí wọ́n ń jẹ́ tàbí oyè tí wọ́n jẹ lórí òkè yìí.
Bishop Emmanuel Akíngbùlúgbé.
Oh, wonderful.
Bishop Prophet Emmanuel Akíngbùlúgbé.
Thank you very much. Thank you. God bless you.
Ẹ rí anybody o, ẹ rí anybody o. Irọ́ mi.
Hey, double primate. Ṣé Edo Obo náà wẹ̀? Dangote, ayun Edo Obo náà wẹ̀.
Ara tiẹ̀ yàtọ̀ ní ara rẹ̀.
Ee, wọ́n yóò sára.
Àtàlẹ́wò tí yóò.
Ọ̀rọ̀. Àtàwọn ọmọdé yóò
Àgbẹ̀ ọmọ Zion ni o.
Ẹ̀yin mo jókòó. Nígbà mo ní àyè pọ̀ yóò tó yẹ ẹ̀yin mọ́. Ó yá, àwọn ajẹ́kọ̀ọ́ lé wọn nínú. Àwọn ajẹ́kọ̀ọ́ lé wọn. Àlàbá o! Àlàbá kẹ́ Mádùn Ìdòwú. Ó yá, Àlàbá Ìdòwú àti Àlàbá. Àlàbá Ìdòwú àti Àlàbá. Kíá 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 kíá. Wé ṣẹ̀ṣẹ̀ wa. Wé ṣẹ̀ṣẹ̀ wa. Èé o.
Aka PA, ó mú 1,000 mú kí Amasáyọ̀ ni o.
Alaba mi ta kánópì inú kíṣìnì yẹn. Ala ta kánópì inú kíṣìnì yẹn. Ẹ òde ẹ̀ta yìí, mo rò fi inú kíṣìnì ni. Mo kíra bẹ́ẹ̀ yẹn. Mo kíra.
Ẹ retí bàbá olùsọ. Èyí a pè ní ó tilẹ̀. Ẹ ti mọ̀ yí bàbá olùsọ fẹ́ ṣe ń wa. Ṣùgbọ́n a mọ̀ pé èní bàbá olùsọ.
Alaba mi ta kánópì inú kíṣìnì yẹn. Ala ta kánópì inú kíṣìnì yẹn. Ẹ òde ẹ̀ta yìí, mo rò fi inú kíṣìnì ni. Mo kíra bẹ́ẹ̀ yẹn. Mo kíra.
Ẹ retí bàbá olùsọ. Èyí a pè ní ó tilẹ̀. Ẹ ti mọ̀ yí bàbá olùsọ fẹ́ ṣe ń wa. Ṣùgbọ́n a mọ̀ pé èní bàbá olùsọ.
Alaba mi ta kánópì inú kíṣìnì yẹn. Alata kánópì inú kíṣìnì yẹn. Ẹ òde ẹ̀ta yìí, mo rò fi inú kíṣìnì ni. Mo kíra bẹ́ẹ̀ yẹn. Mo kíra.
Ẹ retí bàbá olùsọ. Èyí a pè ní ó tilẹ̀. Ẹ ti mọ̀ yí bàbá olùsọ fẹ́ ṣe ń wa. Ṣùgbọ́n a mọ̀ pé èní bàbá olùsọ.
Mẹ́wàá o, mẹ́wàá o, mẹ́wàá o. Daniel. Daniel.
Daniel.
Lisa.
No, mo ní kọ́ lọ.
Lisa. Lisa. Lisa o.
Ní àti ènìyàn la èmi mọ́ mi. Ní àti ènìyàn la èmi mọ́ mi.
Lisa. Lisa Ìpẹ́rò.
Bàbá ti lọ báyìí, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa àtàná àti dídí àtẹ̀lé yẹ, àgbé ẹ̀mọ́ tiẹ̀, àgbé tiwa.
Please come and hold this thing for me.
Àgbẹ̀mọ̀ fún ìyá tàmú kí ọmọ rẹ̀ kí wọn lọ. Àtàkọ́ kí wọn tẹ̀wá sí pálá kí wọn.
Mo fẹ́ lọ kí ẹbí mi sìn, so you cover me there.
Àjọ àjọ.
Mo kí wa o ní orúkọ Pa Bishop Akíngbùlùgbé, Prophet Emmanuel Ekpero, mo present fún yí dédé àwa ọmọ báyìí, àwọn bàbá nìyá kó wà yìí fún ara ẹ ìbílẹ̀ ẹbí wa o, àwọn yóò bá mi.
Bá mi rò ó ọmọ mi.
Ẹbí àtàná àti dédé wa.
Àwẹ̀ dédé náà lè parapọ̀ tí a máa ṣe sùúrù èlò.
Ìyàwó. 2 5, bàbá yìí. 2 5 bí dédé náà. Ó yá.
Bọ́ra lára ló dúró àbí.
Bẹ́ẹ̀ni. Bàbá àmọ̀ kí náà.
Anare adamu yìí o. Adara òye mi. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Atokola.
Ọjọ́ ọmọlẹ́rì. A ṣé o. Adúpẹ́ lọ́wọ́ yín o.
Bàbá ajá fún yín. Lọ́wọ́ lọ́wọ́ ire àti àánú kò ní jìnnà sí yín.
Àmín o.
Ẹ ti ń lọ síbi gíga lórúkọ Jésù, ayé ò ní já yín bọ́.
Àmín.
Àwa náà tí a wá láti ẹbí ọ̀pọ̀lọ́ ti Lúmẹ̀kọ nígbà láti jáde, ẹ ò ní wá wa tí. Lórí ẹ fẹ́ irú Tinubu náà, ẹ máa fẹ́ wa tí. Bẹ́ẹ̀ ṣe ń lọ rí ẹ máa bọ̀ rí. Dédé àṣekágbá yòókù yí afẹ́ ṣe ayọ̀ àti àlàáfíà bó ṣe yọrí. Jésù Olúwa wa.
Àmín. Bàbá yìí èyí tó yẹ ká abẹ̀rẹ̀ yẹ ká sí pẹ̀lú ẹ̀. Ojú ọ̀.
Okay.
Kálí àjàbàgbàlẹ̀ o, wọ́n sáré wọ́n ṣe kọ́nà bàbá ṣègbèjọ́ mi lé. Ọmọ kálí, èbí bèbí ara máa dá. Èé olúkéré o, ẹ o.
Hey, right, Alpha.
Bèbí ara máa dá.
Right.
Èé olúkéré.
Ìbàjẹ́ sálà tàbí oko tuntun Jésù Olúwa wa, àmín.
Àgbí ọmọ Sáyọ̀ ni o. Àgbí ọmọ Sáyọ̀ ni o. Àgbí ọmọ Sáyọ̀ ni o. Jíjọ àmúdà. Jíjọ àtọ́múdà. Jíjọ àtọ́múdà. Mo mà kí lè yẹn o.
Òṣèlú kó àjò
Àmà káàbọ̀. Ẹ ní orúkọ àwọn ọmọ.
Dédé wa ó kíyàn yẹn rí
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ní abẹ́ àsíá Alaba Panel Evangelist. Praise the Lord. Praise the Lord. Ní abẹ́ àsíá bàbá wa olùsọ ọmọlẹ́kí. Praise the Lord.
Gẹ́gẹ́ bí àfihàn nínú ọmọ ìpérò. Gẹ́gẹ́ bí Ṣèyí Màríà ti wá kí wa nínú ọmọ ìpérò. Gẹ́gẹ́ bí Sàtìlísà ti wá kí wa nínú ọmọ ìpérò. Bàbá tó wá kí wa nínú ọmọ ìpérò. Ó tó wá kí wa.
Olùsọ.
Nínú ọmọ ìpérò.
Hello. Gẹ́gẹ́ bí ṣe dédé àràn yóò kọ́kọ́ wọ̀ ẹ́ ti bẹ́.
Abẹ́ni òkèèrè.
Kí ẹ̀fọ́ mi fẹ́ wá. Ajẹ́.
Abẹ́ni, abẹ́ni.
Mẹ́ni rà ẹ mọ́. Hey, listen, listen. Mẹ́ni rà ẹ mọ́. Torí Bíbélì Hábákùkù orí 2. Ó jẹ́ ìgbéni fún ẹni tó ra tayítayí ògógóró fún aládùúgbò ẹ̀. Now, ká gbọ́, ká gbọ́ bàbí. Now, lúpọ̀ ọmọdé máa fi wé ẹsẹ̀ Tímọ́tì. Bàbá náà jọ, bàbá náà jọ máa jí báyìí jẹ́. Mo yíwo bí rẹ̀ wé kiri. Ṣùgbọ́n mi fọ́ àbọ̀ nípa ọkọ̀ olùsọ, ó jẹ́ olùsọ, ó gbògógóró lẹ̀ hún. Mo wá ka fọ̀rẹ́ fẹ̀ mi, èsè mi ó gbògógóró lẹ̀. Torí mẹ́ ní gbògógóró lẹ̀. Àyọkọ̀ à ń gbògógóró lẹ̀, mo kó owó ibẹ̀, mo kó owó ibẹ̀, mo kó tì í. Náà ti make sure pé mo kí wọn káàbọ̀ yìí. Ibo ìwọlẹ̀ òkú bá mi, mo kí wọn o, àmọ́ bínú. Ẹ ò gbóyà fọ́nà ìjùjà díẹ̀díẹ̀ ní ká bọ́ yìí. Torí pé ẹ̀jẹ̀ ó ra nínú rẹ̀, òun rẹ̀ rà mí rí. Kùsẹ́ngẹ́dẹ́ tí ru níbẹ̀ yẹn tí ru nìkan mi ní. Nígbà ọmọ tó lé bí náà rọ ẹja fọ́ òkè fọ́ dòmẹ́ mo fẹ́ ẹ̀sẹ̀ rẹ̀ fọ́. Àwọn pé nígbà àkọ́kọ́ fọ̀ ní owó yìí, mo jà ń fẹ́ gbá mi. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà dẹ̀ wá láyé mi já afọ́fẹ́ ẹ̀sẹ̀ sá fẹ́ gbá mi fi ìpẹ́rọ̀ láyé jẹ́ tiẹ̀. Mo dé, bí ìṣe kéde, bí ìṣe ọbẹ̀ pàànà. Mo dé wọ̀, mo dé sí mẹ́tọ́ fọ̀. And so, ní ìsàtí àìsàn tí jókòó yìí, a máa jẹ́ yí, a máa jẹ́ jẹ́ àṣẹ bí ẹni pé ẹ̀rí wa, tàbí ká wa kẹrí.
Bàbá mi wá, kábíyèsí wo sẹ́bà mi. Ẹ yóò wá yìí, dédé wa ọ̀kan ara ni. Ṣùgbọ́n mo fẹ́ jí ọmọ sáànù mà pé bàbá olùsọ yìí bá wa ni. Bàbá olùsọ, wò sé, nágbà òjò kan jí kẹ́ pé wò sé o. A ká lọ sà.
Mo tó mú yìí.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform o. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.